Tọ́ èèyàn mi nílé, eléyìí ó máa lágbára o. Ẹ wo bá a ṣe rí ọ̀rọ̀ yìí gbọ́, òun náà ni mo ní pé kí n sáré wá gbé sétí gbọ́ yín, káwa náà fi mọ bó ṣe ń lọ ní orí ayélujára àti bó ṣe ń lọ lágbègbè wa. Ìròyìn kan la gbọ́ ní àárọ̀ yìí. We don't know, maybe it's true or not. But then ó ti ń trend káàkiri orí social media. Ẹnìkan, I will still read the full details for us, but ẹ mọ̀, wọ́n ní pé ẹnìkan organize 3 days online program, blah blah blah, ó invite àwọn èèyàn, and they now sleep there, they slept there overnight, and before we know it, in the morning four people were dead already. What I mean, a lot of speculations. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé bóyá wọ́n tan generator ni, kó yẹ pé èéfín generator yẹn ló wọlé. Ẹ mọ̀ pé studio, wọ́n máa ń pad studio ni, wọ́n máa, ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe studio, wọ́n máa ń pad ẹ̀ ni. So a lot of people were saying that, oh, bóyá èéfín wọlé ni, ẹ get, òun ló pa wọ́n, ó ṣe kinní kan. A lot of speculations were, or maybe bóyá wọ́n jẹ poison. A lot of people were, ẹ mọ̀, àwọn nǹkan tó wá tún wá funny jù ni wípé ẹni tó wá ní studio yẹn náà, wọ́n wá rí i pé ẹni yẹn ò sọ anything, like ẹni tó invite wọn síbẹ̀ yẹn kò sọ anything about the incident, kò post ẹ̀, kò ṣe anything. Òun kàn post títí ẹ̀ lọ lórí social media. Wọ́n ní wọ́n tún reach out sẹ́ni yẹn náà, obìnrin yẹn náà, pé kò sọ anything about it. So I don't know what is really going on with presently now. Everybody is just being surprised pé, ah, kí ló ṣẹlẹ̀ tó fi rí báyẹn? Why táwọn èèyàn mẹ́rin fi lè kú sínú tó gospel artist mẹ́rin, gospel singer mẹ́rin ṣe lè kú sínú studio tí a ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Ẹ já lọ gbọ́ nǹkan tí wọ́n sọ gangan pé ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n kà bí mo ṣe rí gbọ́ níbí báyìí. Wọ́n ní allegedly reported across the media was an ugly incident that took four individuals' life. It was allegedly reported across social media that four individuals passed away during an online program of a gospel female artist by name Olanireti Akinbola, the host of a 3-day online birthday praise. Wọ́n ní one of the individual is a celestial gospel artist by name Matthew Segun Praise, a blogger by name Jos TV Promotion, who have been promoting mostly gospel artists across denomination, and two others. The incident occurred at a studio located at HFP Eastline Shopping Complex, Block B4 366 at Abraham Adesanya, Lekki Ajah, Lagos. The incident was said to have been reported at the Nigerian Police Station, Ajiwe Police Station, Ajah, and possibly transferred to the state police command headquarters. Only since the incident, the host of the program, Olanireti Akinbola, had remained silent. She was posting online on her TikTok, Instagram, and Facebook page, but had refused to reply any message or DM sent to her. Possibly the guys were rescued or receiving treatment at the hospital. Also, the management of the unnamed studio had refused to issue any public statement with regards the incident. Given the seriousness of the situation, the family and public deserves accurate information and accountability regarding what transpired overnight. Speculations has it that this could be as a result of generator carbon monoxide CO or food poisoning. Possibly they might have inhaled fumes from the generator left running overnight at the studio. Similar incidents occurred in September 2020, where two Nigerian musicians, Ajibawo Lawal, 37, and Sunday Akigbe, 12, were found dead inside the Coded Music recording studio located at Awolusi Bus Stop at the Alagbado area of Lagos State. We hope the family and loved ones will be able to track their loved ones And get justice where appropriate. The address of the studio is at studio located at HFP Eastline Shopping Complex, Block B4366 at Abraham Adesanya, Lekki, Ajah, Lagos. As at the moment of this report, we could not confirm if the four persons were dead as posted online. Let us pray and wish that these guys will survive this incident and be given a second chance of a lifetime. So bá a ṣe rí gbọ́ nìyẹn o. Àmì àti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ presently, but nǹkan tó ń dùn mí náà ni wípé lady yẹn ò sọ, ó decide láti má sọ anything. Wọ́n ní wọ́n approach ẹ̀ náà pé kò sọ anything, bá a ṣe rí gbọ́ nínú nǹkan tí mo kà tán nísìn. But then our prayers is that kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí wọn, because I mean, we don't, I mean, just look at it. Though kíní tí máa ń ṣẹlẹ̀ dáadáa, like mo ti rí àwọn cases kan báyẹn táwọn èèyàn sọ rí, tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi tó ń sọ wípé ní studio pé Ọlọ́run ló yọ àwọn ọjọ́ kan báyẹn, wípé àwọn sùn ní studio, pé ńgbà tá pé Ọlọ́run ló jẹ́ káwọn káyàn kan wá sílẹ̀kùn fáwọn, pé ibẹ̀ yẹn ó ti mú ooru gan, pé àwọn ti ń sweat, pé kíní kan. Ṣé mọ̀ pé studio normally ó ti wà padded? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ooru lè mú yàn pa níbẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tí smoke bá fi lè wọnú ibẹ̀ yẹn táwọn èèyàn ń sùn lọ, wọ́n lè gbabẹ̀ pa ẹ́. Tí ó bá dẹ̀ wá tún sẹ́ni tó máa tún tètè save wọn, tí ó tètè fà wọ́n bọ́ síta, ẹ pé kíní yẹn ti máa weaken body wọn gidi gan. So I mean, that's why it's often man so most of the times when you have a studio, don't plan to sleep in your studio. Ẹ kàn ṣe iṣẹ́ tí a bá fẹ́ ṣe nínú studio, then also ensure that gbogbo àwọn generator yín àbí kíní, ẹ jẹ́ kó jìnnà sí ibi tí studio yín wà. But ẹ mọ̀, most of these people, oníkálukú ń jà fún ara ẹ̀ ni. Everybody is just starting up. Owó mélòó, I mean, owó to set up studio ó máa pọ̀ gan. To set up a functioning studio kì í ṣe owó kékeré. So oníkálukú ń dọ́gbọ́n sí ni, wọ́n ṣà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ pé wò ẹ jẹ́ ṣáà máa ṣe. But it is well. I just pray that this is not happening, because these issues of artists dying, kìíní kan, ó ká máa gbàdúrà ni o pé kí kọ́lọ́run máa ṣàánú wa, kí kọ́lọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa, kí ohun burúkú kan kó má ṣubú lù wá, because this occurrences tó ń ṣẹlẹ̀ recently báyìí, it is well, like it shouldn't be happening every time now and then. Like, ah, odidi èèyàn mẹ́rin nínú studio kan wá tún wá sọ wípé ẹni tó wẹ́ invite wọn náà tó jẹ́ host is not, she's not even saying anything about it. Ah, ẹ̀yin tẹ́ bá wà ní location yẹn, tẹ́ bá mọ location yẹn, ẹ jọ ẹ lọ, ẹ lè lọ bá wa confirm, kẹ́ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n wo location yẹn again. Wọ́n ní Abraham Adesanya ló wà, because me, I don't even understand. Ẹ ti rí picture, ẹ ṣáà ti rí picture ẹni tí wọ́n sọ ẹ tó ṣe Jos Media àbí kí náà ń pè Jos TV. Wọ́n ní location studio yẹn again is HFP Eastline Shopping Complex, Block B4 366 at Abraham Adesanya, Lekki, Ajah, Lagos. Ó yẹ kí n fi location yẹn, complex yẹn, kí n fi hàn wá. Màá tí n bá rántí nígbà bá edit, màá fi sẹ́gbẹ̀ẹ́ yẹn kẹ́ fi máa rí. Ẹ wo, this is the girl, fine fine people and promising gospel artist. It is well, kọ́lọ́n kó ṣàánú. Anyways, nǹkan tí mo ní kí n wá share fún yín nìyẹn, ká fi mọ bó ṣe ń lọ lórí agbègbè. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa, ká máa ṣètọ́jú ara wa, ká dẹ̀ máa ensure wípé gbogbo ibi tá a bá ń lọ, à ń jẹ́ káwọn èèyàn wa mọ̀. Gbogbo environment wa, ẹ má jẹ́ kó wà too padded náà. Ẹ ensure pé gbogbo ventilation wọlé dáadáa. Ẹ má jẹ́ kó ooru máa mú wa. Ẹ ń tẹ́ ń tan generator náà, ẹ wò, ẹ try láti má jẹ́ kí èéfín yẹn máa wọlé. Bó ṣe possible, ẹ gbé generator kó jìnnà síbi tẹ́ ẹ bá ń sùn sí, kí èéfín má wọlé. Kọ́lọ́run kó ṣàánú wa o, káwa náà ká dẹ̀ máa ṣọ́ra wa. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.